Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti bu ẹnu àtẹ́ lu ìpànìyàn lọ́nà àìtọ́, tó sì pè fún ìpè ìjọba ìlú kò fararọ ní àwọn apá ibìkan. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú Labour. Àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ọ̀dọ́ ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti lè finá mọ́ àwọn agbésùmọ̀mí kúrò ní ilẹ̀ Yorùbá. Ní ìpalẹ̀mọ́ ayẹyẹ ìwúyè ìfinijẹ Aláàfin Ọ̀yọ́, ètò ààbò ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti gbóǹkan báyìí. Ìbẹ̀rù bojo àwọn Fúlàní ń bọ̀ ń bọ̀ ni ó ti ṣekú pa àgbẹ̀ kan ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti kéde ọjọ́ àti ibùdó tí wọ́n yóò ti máa gbá ìdíje ife ẹ̀yẹ ti ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ló ti fi èròǹgbà àìdùnnú rẹ̀ hàn lórí ìṣekúpa àwọn ènìyàn tó jẹ́ ìkọlù tó wáyé ní ìlú Bokkos ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn mọ̀lẹ́bí kan ni wọ́n dú bí ẹni du ẹran níbi ìkọlù náà. Nínú àtẹ̀jáde èyí tí Peter Obi fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ni ó ti kọminú nípa ti àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù náà. Ó yànnàná pé irúfẹ́ ìkọlù yìí ló ti wá ń di gbọmọgbọmọ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì gba àkíyèsí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, ìwà ọ̀daràn, ìjínigbé. Ó sọ di mímọ̀ wípé ìgbà wo la ó ṣe léyìí dà ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ó ti wá rọ ìjọba láti tẹ̀ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti dẹ́kun irúfẹ́ ìwà ìdàlúrú yìí. Peter Obi wá sọ di mímọ̀ pé kò yẹ bí wọ́n ṣe ń sin àwọn èèyàn pọ̀ látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà tuntun ló ṣeé ṣe kí ó wáyé. Níbẹ̀ ló ti rọ àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà láti gbìyànjú máa ṣe ààbò fún àwọn ará ìlú kí wọ́n sì dá àlàáfíà padà sí orílẹ̀-èdè Nàìjíríà káàkiri. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday òní ni wọ́n ti yọ ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú Labour Party Julius Abure. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ níbi ìdájọ́ oní adájọ́ márùn-ún ní ilé ẹjọ́ gíga náà ni wọ́n ti ṣe ìpinnu wípé ìdájọ́ tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ṣe ní ìlú Àbújá ni kò ní ẹsẹ̀ ńlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ilé ẹjọ́ ló ti tẹnumọ́ ọ̀rọ̀ wípé ipò adarí nínú ẹgbẹ́ òṣèlú náà ni ó yẹ kó wá láti abẹ́lé, àti wípé àsìkò ẹni yìí ni ó ti tẹnubọ epo nínú ẹgbẹ́ òṣèlú Labour. Ó wá sọ di mímọ̀ sí iwájú níbi tí ilé ẹjọ́ gíga ti sọ di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ ẹ̀sùn kòtẹ́milọ́rùn èyí tí àwọn bíi aṣòfin Esther Usman àti àwọn akẹgbẹ́ rẹ̀ kọ wá ni wọ́n ṣe ìtẹ́wọ́gbà tí wọ́n sì rí pé ó jẹ́ ojúlówó. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní kó tó di wípé wọ́n ní kí arákùnrin yìí lọ rọ́kúnlé, ìgbà àti àkókò rẹ̀ ni ó ti tẹnubọ epo nínú ẹgbẹ́ òṣèlú Labour. Àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan tí wọ́n pè ní The Yorùbá Assembly ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ Yorùbá mìíràn láti pè fún ààbò tó nípọn láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbégi dínà ìwà ìgbésùmọ̀mí àti àwọn kan ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni àwọn ẹgbẹ́ yìí fi léde níbi ìpàdé elétò ààbò èyí tí ó wáyé ní gbọ̀ngàn Ọ̀rànmíyàn ní ìlú Ìkẹjà, ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti rí àwọn alẹ́nulọ́rọ̀, àwọn àjọ elétò ààbò àti àwọn olórí ìlú tó fi mọ́ àwọn ọba aládé níbi tí wọ́n ti jíròrò ọ̀nà àbáyọ sí làásìgbò ìṣòro ètò ààbò tí ń kojú apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ ètò náà, Adéwálé Adéoyè, ni ó ti tọ́ka sí gbogbo àwọn ìwà ọ̀dàlúrú èyí tí ó ń wáyé ní ilẹ̀ Yorùbá, níbi tí ó ti ṣe àpèjúwe ìkọlù àwọn Fúlàní, ìjínigbé àti ìdígungbálẹ̀ èyí tí ó ń wọ́pọ̀ ní ilẹ̀ Yorùbá tó fi mọ́ ìpínlẹ̀ Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Kwara, Kogi, Oǹdó, Èkìtì, Ẹdó tó fi mọ́ ìpínlẹ̀ Delta ni ó jẹ́ èyí tí ó ti ń kọ àwọn lóminú látàrí bí ọ̀pọ̀ ẹ̀mí ṣe ń bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn ti parapọ̀ láti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ nǹkan báyìí, àti pé èyí tí ó kàn wọ́n ní ọ̀rọ̀ oúnjẹ èyí tí kò jẹ́ kí ó wà nílẹ̀ lọ́pọ̀ yanturu mọ́ látàrí bí àwọn àgbẹ̀ ṣe kọ̀ láti máa lọ sí oko. Àwọn ẹgbẹ́ Yorùbá yìí ni wọ́n wá fi àkókò náà rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ọlọ́pàá ìpínlẹ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà láti lè finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá. Ní ìpalẹ̀mọ́ ohun tí ó ní ṣe pẹ̀lú ayẹyẹ ìwúyè ìfinijẹ Aláàfin Ọ̀yọ́ tuntun ẹlẹ́ẹ̀kẹrìndínláàádọ́ta irú rẹ̀, Ọba Akeem Owóadé, tí ó fẹ́ wáyé ní ọ̀la tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, wọ́n ti sọ di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lásìkò yìí tí wọn kò sì tí ì dá ẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ ètò ààbò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àwọn ẹ̀ṣọ́ ààbò tuntun mìíràn ránṣẹ́ sí àwọn ìgbèríko lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìlú Ìbàdàn. Ọba Owóadé ni wọ́n gbé ọ̀pá àṣẹ fún ní ọ́fíìsì gómìnà ní ọjọ́ 13 oṣù kínní ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Ìbàdàn lẹ́yìn tí ẹni tí ó jẹ́ Aláàfin àná, Ọba Adéyẹmí, ṣe bẹ́ẹ̀ tó gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Wọn ní ọba tuntun tí ń ṣe Aláàfin Ọ̀yọ́ yìí ló ti ṣe ìrìn àjò onímọ̀kànlélógún èyí tí ó yẹ kí wọ́n ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pè ní Òrò Ìpèbí, èyí tó wá sí ìdánudúró lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé ṣáájú ayẹyẹ ìfinijẹ Aláàfin Ọ̀yọ́ yìí ló ti mú kí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti fi àwọn ẹ̀ṣọ́ ààbò ránṣẹ́ sí gbogbo àwọn ìgbèríko ní àárín ìlú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń retí àwọn àlejò lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n yóò máa gbé wọlé sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá ṣe ẹ̀rí gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn Aláàfin Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọn yóò ti ṣe máa gbé adé náà lé lórí. Wọn ní nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti ń retí àwọn èèyàn kọ̀rìnkọ̀rìn, àwọn tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso àgbà lórílẹ̀‐èdè Canada, ìyẹn Justin Trudeau, àti àwọn èèyàn mìíràn tí wọ́n ń retí. Ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti sọ di mímọ̀ wípé àgbẹ̀ kan ẹni ọdún 54 tó ń gbé ní ìlú Ucha ní ìjọba ìbílẹ̀ Agatu ni ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí ó wó lulẹ̀ tó sì gbabẹ̀ sọdá sí ọ̀run àrèmábọ̀ látàrí ariwo àwọn Fúlàní Fúlàní ń bọ̀ tí àwọn ọ̀dọ́ ìlú náà ń pa káàkiri. Ẹnìkan ó ṣojú mi kúrò ló sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé láàrin ọ̀sẹ̀ yìí níbi tí ẹni tí ó jẹ́ àgbẹ̀ Jeremiah Òmùmíwà ti sọ di ni ó ti wó lulẹ̀ lójú ọ̀nà àti máa lọ sí ibi oko rẹ̀. Ní ṣàdédé ni àwọn ọkùnrin kan bẹ̀rẹ̀ sí ní pariwo Fúlàní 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 níbi tó ti ń gbìyànjú láti júbà ìhòòrò sá àsálà fún ẹ̀mí rẹ̀ ni ó ti wó lulẹ̀ tí ó sì ń gbabẹ̀ sọdá sí ọ̀run àrèmábọ̀. Wọn ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ náà ni ó ti bá àwọn mọ̀lẹ́bí náà kẹ́dùn tó sì sọ di mímọ̀ wípé gbogbo ohun tó yẹ kí àwọn ṣe nípa ti ètò ààbò ni àwọn yóò ṣe láti ṣe ààbò fún àwọn ará ìlú yìí.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti ṣe àfihàn ọjọ́ àti ibùdó tí wọ́n yóò máa lò fún ìdíje ife ẹ̀yẹ tí wọ́n pè ní Presidential Federation Cup ti ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16. Wọ́n ní ìdíje yìí ni yóò máa wáyé ní ọjọ́ 16 oṣù kàtàwáyé àti ọjọ́ tí ó tẹ̀lé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn tó ti gba ife ẹ̀yẹ náà kẹ́yìn, Bendel Insurance, Rangers, ni wọn yóò máa fi igagbága ní pápá ìṣeré Mobọ́lájí Johnson ní Oníkan ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé aago 4 ní ìfẹsẹ̀wọnsẹ̀ hàn yóò máa wáyé. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba àti ikọ̀ agbábọ́ọ̀lù Abakaliki FC ni wọn yóò máa kojú ara wọn ní pápá ìṣeré Nnamdi Azikiwe Stadium èyí tí ó wà ní ìlú Enugu ní aago 4 bákan náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn tó bá jáwé olúborí ni wọn yóò ṣe bẹ́ẹ̀ ni wọn yóò pèrègede sí ìpele tí ó kàn. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.